Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà. Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sí orí ìkànnì? Kútere ni mo tún mú wá. Kútere apá kejì òun mo mú wá sórí ìkànnì. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tẹ́ bá ti wo Kútere apá kìíní, apá kejì ti wà lọ, ó ti jáde báyìí, kẹ́yìn náà tara ṣàṣà kẹ́ lọ wò ó. Ibo lẹ máa tún wá rí Kútere apá kejì wò? Orí Tókẹ́ Jamiu TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, àǹtí wa Tókẹ́ Jamiu, wọ́n ń ṣiṣẹ́ takuntakun sílẹ̀ tapàpọ̀lẹ́ ní Kútere yìí. Wọ́n really try. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ fìfẹ́ hàn, ẹ bá wa fìfẹ́ hàn, kẹ́yìn náà lọ bá wa wò lórí Tókẹ́ Jamiu TV. Ẹ̀yin náà lọ bá wa wo apá kejì yìí. Apá kejì yìí tún dùn yàtọ̀, ẹ̀yin tèmi. Ẹ̀yin tẹ́ bá tí wo Kútere rárá, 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 ẹ miss o. Ẹ̀yin náà ẹ lọ wò látòrí apá kìíní dé apá kejì tó ṣẹ̀ṣẹ̀ drop yìí. Ẹ̀yin tèmi, you will love this movie. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi ò kí máa ń sọ̀rọ̀ jù, mi kì í máa ń fàágùn rárá rárá. Mi ń gbà àkókò yín ní púpọ̀. Ṣókí báyìí lèmi máa ń sọ torí ṣókí ni ọbẹ̀ oge. Ẹ̀yin tèmi, ẹ lọ go and watch this movie. Ẹ lọ wo Kútere apá kejì. Ó gbóná. Like, ẹ máa rí a lot kọ́ nínú ẹ̀. We love this movie. Guys, W fucking Kútere apá kejì in the comment section. Ẹ̀yin tèmi, ìwọ tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. As ọmọ yín tí mo jẹ́. Torí tí ó bá sí ẹ̀yin, kò lè sí èmi. So, ọlá yín ni mo fi ń mí. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa tún bá mi bù fún yín. Etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí ẹ ti mọ slogan mi, clock it. What did I say? I said clock it. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Mo rí yín náà o. Ire o.